وسهلا يا رمضان، شهر التوبة والغفران. مرحبا بك رمضان، رمضان شهر الذكر والإحسان. أهلا وسهلا يا رمضان، شهر الصدقة والإكرام. مرحبا بك رمضان، رمضان أهلا وسهلا يا رمضان. أصوم نهارا وأذكر ربي وأتلو القرآن ليشفي قلبي. سأقوم ليلا حتى الفجر، أشكر الله، أصلي وأدعي، وأدعو الله أن يغفر لي، وأدعو أن يتقبل عملي، وأدعو ربي أن يدخلني جنة الخلد أنا وأحبابي. أهلا وسهلا يا رمضان، شهر التوبة والغفران. مرحبا بك رمضان، رمضان شهر الذكر والإحسان. أهلا وسهلا يا رمضان، شهر الصدقة والإكرام. مرحبا بك رمضان، رمضان أهلا وسهلا يا رمضان.
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف الأنبياء سيدنا محمد وعلى آله وأصحابه وسلم تسليما كثيرا. نعم, akábọ̀ sí orí ètò Tàmà Tàmà ní ojúlóṣẹ́ àmóhùnmáwòrán Sunna TV Yorùbá tí a kalẹ̀ sí ìlú Kútọ̀nù ní orílẹ̀-èdè Benin olómìnira. Akíra wa nílé lóko lájò lẹ́yìn odi níbikíbi tí a ti gbé láǹfààní àti lè máa wo ojúlé-iṣẹ́ àmóhùnmáwòrán Sunna TV Yorùbá yìí. Tó bá jẹ́ wípé orí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín, èyẹn eléyìí tí à ń pè káàkiri lórí ìkànnì YouTube tí à ń wò ó, àbórí Facebook láti ń wò ó, tó bá wá jẹ́ inú ilé wa lórí àmóhùnmáwòrán wa náà láti gbé ní orí ọ̀fẹ́ àti lè máa wo Sunna TV yìí, akíra wa síbẹ̀ o. Gbogbo àwa tí à ń bẹ nílé, tá à ń bẹ níbi iṣẹ́, tá à ń bẹ nínú ọkọ̀, àwa tó jẹ́ wípé ọwọ́ ọlọ́wọ́ la wà, Ọlọ́run ọba yóò ṣàfàyọ wa o. Gbogbo àwa náà kan tó jẹ́ wípé kì í ṣe ọ̀dọ̀ tiwa níbi tí Ọlọ́run ọba ṣe ibùgbé wa sí la wà, gbogbo àwa náà la kí o wípé asalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu. Ìkẹ́ Ọlọ́run, ọlá rẹ̀, oore àjẹjẹtán kí ó máa jẹ́ tẹnìkọ̀ọ̀kan gbogbo wa. Tàmà lẹ́tọ̀, ètò ní Tàmà àtútù kalẹ̀ sí orí ètò yìí gẹ́gẹ́ bí ẹ̀yin náà ẹ ti ṣe mà wípé gbogbo ọjọ́ ajé lẹ́ǹdí, ọjọ́ ìṣẹ́gun màdí, ọjọ́rú tí ń ṣe mẹ̀kìrìdì, tí ojúmọ́ bá ti má nínú Ramadana yìí, òun náà máa ní àǹfààní àti lè máa wo ètò Tàmà níbi tí ẹ ti máa pè wá, táwa náà a ó sì máa dá yín lóhùn. Bẹ́ẹ̀ bá wá pè wá, kí nìdí? Òun náà ni wípé a ó máa fún yín ní oríṣiríṣi àwọn ìbéèrè lọ́lọ́kan òjọ̀kan tẹ́ ó sì máa fèsì sí. Bẹ́ẹ̀ bá ti wá ń fèsì sí, ìdí nìyí tí a ṣe ṣe ètò ẹ̀bùn sílẹ̀ láti máa fi ṣe kíni, fi máa dúpẹ́ lọ́dọ̀ ara ẹni wípé ẹ̀kú ọgbọ́n, ẹ̀kú ìmọ̀. Àwọn tí wọ́n wá ṣe àgbékalẹ̀ ètò yìí, àwọn náà ni bàbá wa Abdulrahim Shitu Sani, tí wọ́n jẹ́ olùdarí àgbà ní Sunna TV níbí. Àtàrà wọn àkí àwọn tí wọ́n jẹ́ olùdásílẹ̀ tí wọ́n gbé àtẹ Sunna TV ró, àwọn bàbá wa Alhaji Saka Abdulrazak tí a mọ̀ wọ́n ní Octagon. Ǹjẹ́ a kí wọn síbẹ̀, a kí wọn, a kí gbogbo àwọn ọmọ bàbá wọn, Alhaji Musa Saka Seif Àríkọ́ṣe, a kí àbúrò wọn Yakub Saka Seif Àríkọ́ṣe, gbogbo wọn náà ni a kí. Àwọn tara wọn àfi kí gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ màyánmàyán èèyàn tí Ọlọ́run ọba bùnkú láti máa dá sí ọ̀rọ̀ Ọlọ́run.
Sunna TV Yorùbá yìí, kò sí ohun tí a bùkátà lọ́dọ̀ wa, ṣùgbọ́n a lè pera wa sí àkíyèsí wípé ọ̀nà tí a wà yìí, ọ̀nà ni tí àwa náà a lè tara bẹ̀ láti lè máa rí ládá tó pọ̀ lọ́dọ̀ Ọlọ́run Ọba Allah Ta'ala. Ǹjẹ́ fún ìdí èyí, tá a mọ̀ ètò tá a fi máa fún àwọn èèyàn lẹ́bùn nípa pé wọ́n jẹ ìbéèrè ní ìgbà tí a fún wọn ní ìbéèrè ni wọ́n fún wa ní èsì náà ní kíkún. Tá a mọ̀ ó nídìí ìrànlọ́wọ́ wa, ìrànlọ́wọ́ lórí pé a fẹ́ láti rí oríṣiríṣi àwọn ẹ̀bùn tí yóò gbéra púpọ̀. Ẹ̀rí Sunna TV gangan fúnra ara rẹ̀ lódìdí dúró ló kó oríṣiríṣi àwọn ẹ̀bùn gẹ́gẹ́ bí fìlà tí mo dé tó ṣe rẹ́gí yìí, ẹ̀wù tí mo wọ̀ tí ó yarantí, gègé tí mo fi ń kọ̀wé àti oríṣiríṣi àwọn nǹkan tí a tún ṣètò rẹ̀ sílẹ̀ látàrí ìmáa fi ìdùnnú hàn lórí gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ olólùfẹ́ wa tí ẹ̀ ń pè wá lóòrèkóòrè. Ǹjẹ́ lẹ́yìn ẹ̀, a ṣàlàyé fúnra wa wípé gbogbo àwa tí a pè ní àyájọ́ tàná tí ń ṣe ọjọ́ Ajé, a kíra wa ní ibikíbi àyèkáyè tí a wà. Àwa tá a pè láti ìlú Kútọ̀nù, àwa tá a pè láti ìlú Congo, àwa tá a pè láti ìlú Àjàrà, àwa ti Cameroon, àwa ti Burkina Faso, àwa ti ìlú Àjàṣẹ́ Lágbòkú ní Kanfun, àwa tá a pè láti Ìdí Àràbà, ẹ̀yin tàjàrà lé gbogbo tìlú Ìpòbẹ́, gbogbo yín ni àrántí kí ní ojúmọ́ tòní. A ò lè máa dárúkọ gbogbo wa kásìkò náà kó lè wá tó wa láti bẹ̀rẹ̀ ètò ní sẹpẹ́. Alákèésí pàtàkì láti pe gbogbo àwa tí àdásétò ní àyájọ́ tàná wípé òde ànáàmì àṣẹ ní ìbẹ̀rẹ̀, olóyìnbó Arab wọ́n ń pè é ní mukodimat, àṣẹlẹ́yìn ní ìtẹ̀síwájú àbí ìtìsíwájú látàrí kí nǹkan náà kó lè bẹ̀rẹ̀ dáadáa. Ọjọ́ tòní, a rọ̀ wá wípé gbogbo àwa tí a pè lánàá, bàbá pè lónìí, a ò ní fúnra wa láàyè láti gba ìbéèrè àbí láti dáhùn sí ìbéèrè. Ẹ jẹ́ ká fún àwọn ẹlòmíín náà láàyè láti lóore ọ̀fẹ́ àti dá sétò yìí, nítorí kíni ìjà kan náà lèmi àti yín àjìjọ ń jà. Ojú rere Ọlọ́run ní gbogbo wa àfi ń wá, ẹ̀kọ́, ìmà, òye òun náà là fi ń wá. Ǹjẹ́ báwọn ẹlòmíín náà bá tún dá sétò yìí, kì í ṣe ti ẹ̀bùn, kì í ṣe ti ẹ̀bùn, torí tá a bá wò ó, ẹ̀bùn kíni kí là ń fúnra wa? Ògògùn pọ́ùn, àpò kọ̀ọ̀kan, àpò méjì, ẹ̀wù, bàtà, ṣáà sọ wípé àwọn yìí nì náà ló dín sí wa ni, bí kì bá ṣe wípé àánú Ọlọ́run àti ìfẹ́ tí a ní sí sunna anabiwa Muhammad sallallahu alayhi wa sallam látara Sunna TV Yorùbá tí ń bẹ ní ìlú Kútọ̀nù lórílẹ̀‐èdè Benin olómìnira. Àrọ̀wá wípé gbogbo àwa tí a bá pè lánàá, àwa tí a bá ti rí mobile money wa, kí a pè láti ṣàfihàn pé a ti rí owó wa o. Àwa tí a ò tí ì dọ́dọ̀ yín, pẹ̀lú ògo Ọlọ́run a tún dọ́dọ̀ yín láìpẹ́ yìí. Gbogbo àwọn nǹkan tó wá kù tí a ṣe àdéhùn rẹ̀ fúnra ara wa wípé ẹ gbà pẹ̀lú ògo Ọlọ́run, kéètò yìí tó dilẹ̀ tó parí, a padà sọ ibi tí ẹ ti lọ gba àwọn nǹkan tá a sọ yìí nílùú Àjàṣẹ́. Àwọn tí a wà nílùú Kútọ́nù, ẹ lè máa bọ̀ ní Sunna TV Yorùbá níbí. Ǹjẹ́ tó bá wá rí bẹ́ẹ̀, a ní ẹnìkíní ní ojú okùn náà. Salamu alaykum wa rahmatulahi wa barakatuh. Salamu alaykum. Salamu alaykum. Ẹ dákun, ẹ gbóhùn sókè díẹ̀. Naam, orúkọ yín àti pé ibo lẹ ti ń pè wá báyìí?
Ẹni ájú.
Ájì kíni? Abdulrasheed.
Àṣírí látọ̀tà.
Látàjára.
Bẹ́ẹ̀ni.
Naam, ẹ pè wá lánàá àbí?
Bẹ́ẹ̀ni.
Naam, Abdulrasheed láti Àjàrà.
Bẹ́ẹ̀ni, a ti rí ọdún ẹ̀ṣẹ̀ gan.
Ẹ ti rí mobile money náà?
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run ló ṣeun.
Ṣeun gan.
Àmín, àmín.
Ṣé àwọn ọmọ rẹ kọ́?
Àmín, àmín, àmín. Àmín.
Tó dálé àti
Àmín.
Inshallah.
Inshallah. Ibi tẹ́ ti wá gba ẹ̀bùn yín ní ìlú Àjàṣẹ́, á padà sọ lórí ètò yìí, ẹ máa bá wa bọ̀.
Ok.
Naam, ẹ jẹ́ ká gba ẹlòmíì. Salamu alaikum. Salamu alaikum.
Wa alaikum salam.
Naam, orúkọ yín?
Alhaji Isiaka.
Alhaji Isiaka Isihak.
Oui.
Naam, Ishaq kíni?
Ìṣíákà ló pọ̀ mi wá.
Ishaka.
Ló pọ̀ mi wá.
Dòpẹ́lẹ̀ wá.
Yeah.
Naam, ẹ pè wá lánàá rárá.
Ẹ o.
Naam, ẹ fẹ́ dá sétò yìí àbí ká fún yín ní ìbéèrè? Ẹ dákun, ẹ bá wa yí ọwọ́ tẹlifíṣàn yín, ẹ bá wa yí ohùn ẹ̀ sílẹ̀ díẹ̀. Ẹ máa gbọ́ ohùn wa nínú ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ni. Ṣé ń gbọ́ wa? Ṣé ń gbọ́ wa dáadáa? Naam, ṣé ẹ fẹ́ bá wa dá sétò ni?
Inshallah.
Naam, ìbéèrè alákọ̀ọ́kọ́ lọ báyìí pé
Mo ń gbọ́.
kí ni àlàjẹ́ tí a fún anábìwa Muhammad anábìwa Adam? Ẹ má fi ṣèbínú. Kí ni àlàjẹ́ tí a fún anábìwa Adam alayhi salatu wa salam? Àlàjá anábì Adam.
Àlá. Mímọ̀ mímọ̀.
Ẹ má ìbéèrè ẹlẹ́ẹ̀kejì tọ̀dọ̀ tí ó lọ báyìí lẹ́ẹ̀kan náà wípé kí ni òǹkà àwọn ànábì tí a ka orúkọ wọn àbí a dárúkọ wọn nínú Alukur'an, ìwé alápọ̀nlé ni? Kí ni òǹkà àwọn ànábì Ọlọ́run tí a dárúkọ wọn nínú Alukur'an, ìwé alápọ̀nlé ni? Kí ni òǹkà wọn?
Òǹkà, kí ló jẹ́ òǹkà?
Òǹkà ó jẹ́ mélòó ni wọ́n, mélòó ni wọ́n, mélòó ni àwọn ànábì Ọlọ́run tí a dárúkọ wọn nínú Alukur'an?
Àwọn kò mímọ̀.
Ẹ mọ̀ yẹn náà.
Mímọ̀.
Pẹ̀lú ògùn Ọlọ́run, ẹ lọ wá, ẹ jẹ́ ká ráyè gba àwọn ẹlòmíì, inshallah. Naam, bẹ́ẹ̀ bá ti pè wá, ẹ gbìyànjú kí ẹ máa dẹ ohùn tẹlifíṣàn yín sílẹ̀, àmóhùnmáwòrán yín ní jẹ́ bẹ́ẹ̀, ẹ gbìyànjú kí ẹ dẹ̀ sílẹ̀ torí ká lè máa gbọ́ra wa ní yékéyéké. Tọ́ à ń ṣàlàyé fúnra ara wa wípé bá a bá ti fúnra wa ní béèrè alákọ̀ọ́kọ́, ìbéèrè 30 secondes, èèyàn 30 ìṣẹ́jú, ẹ̀rí 30 ìṣíjú, òun náà ni a ó máa lò lórí ẹ̀. Naam, anẹ́nìkan ní orí okùn náà. Wa alaikumus salam wa rahmatullahi wa barakatuh. Ẹ káàsán o.
Ẹ káàsán o.
Naam, orúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá.
Èmi ìyá Wàsíù ní Musa ni.
Orúkọ yín gangan, ẹ fi ya wá sí ilẹ̀, orúkọ yín gangan la ní ìdí báyìí.
Amina.
Amina, Amina kí ni?
Sàlàkọ́ Amina.
Naam, láti Hunsa.
Bẹ́ẹ̀ni.
Naam, ìbéèrè yín àkọ́kọ́.
Náà.
Kí ni àlàjá Anábì Adam alayhi salatu wassalam? Kí ni àlàjá ẹ̀?
Ó wú mi lójú ń bẹ̀ díẹ̀.
Owó yín lójú ń bẹ̀ díẹ̀.
Bẹ́ẹ̀ni.
Masha Allah. Ẹlẹ́ẹ̀kejì ìbéèrè yín lẹ́ẹ̀kan náà, kí ni òǹkà, èyàn túmọ̀ sí mélòó ni àwọn ànábì Ọlọ́run tí orúkọ wọn wọ́n dá nínú Alukur'an, ìwé alápọ̀nlé ni?
Alo.
Naam, ṣé ń gbọ́ mi? Ṣé ń gbọ́ wa? Naam, salamu alaikum.
Alaikum salam.
Naam, tí ẹ bá ti ń pè, ẹ gbìyànjú kẹ́yìn náà fúnra ara yín kẹ́ máa sálámà ká lè mọ̀ wípé ẹni tuntun ó ti wà ní ojú okùn náà, torí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní okùn tó fi ń lágbára jù, tó fi ń dára jù, tó fi ń ní ọlá jù nínú àwọn okùn, òun náà ni okùn tí a kíra wa, léyìí tí ń túmọ̀ sí àdúrà fúnra ẹni. Tá bá kíra wa ní òwúrọ̀, á ní àkú òwúrọ̀. Bàbá kíra wa lọ́sàn-án, á ní ẹ̀ka àsán. Bàbá kíra wa lálẹ́, ẹ̀ mà kú alẹ́ ni. Ṣùgbọ́n lọ́dọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam àti ìlànà ẹ̀sìn Ìsìláàmù tèmi àti yín àti bára wa yìí, ó dáa wípé ká máa ṣe àdúrà fúnra ẹni lóòrèkóòrè ní ìgbàkúùgbà. Kò burú bá a bá kíra wa ní ìgbà ẹgbẹ̀je ní ojúmọ́ kan, nígbà 1000, nígbà 600 lójúmọ́ kan, kò burú, torí asalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu táwọn wíyì, àdúrà ní padà jẹ́ pé ìkẹ́ Ọlọ́run, ọlà Ọlọ́run àtòrí rẹ̀, gbogbo rẹ̀ kò máa jẹ́ tìyẹ, ìwọ náà ó sì wá padà dáhùn Lẹ́ẹ̀kan náà pé wa aleykum salam wa rahmatulahi wa barakatuh. À ń retí àwọn ìpè yín ní 56 44 39 71. Naam, ẹ máa wọlé bọ̀. Salamu aleykum.
Aleykum salam.
Ẹ kú dédé àsìkò yìí o.
Ẹ káàsán.
Ẹ máa káàsán, kí lorúkọ yín?
Delphine Jọ̀sún.
Delphine Jọ̀sú. Ah, Delphine Jọ̀sú, orúkọ yìí, ṣé mùsùlùmí ni í ṣá?
Ẹ kírun.
Ẹ kírun ni, masha Allah. Ó ti wá tó bá òun tẹ́ ti kírun báyìí?
Ó ti ṣe sí wọn.
Sí mua. Allahu akbar, Allahu akbar. Ẹ kí ni súrà nínú Alukurani tí ó dá yín lójú tẹ́yìn náà mọ̀ wípé ẹ lè kà fún wa? Ní súrà tẹ́ mọ̀ wípé ó dá yín lójú, ẹ lè kà fún wa. Ṣe lè ka súrà àbí ẹ ṣe fẹ́ gbà béèrè ni? Ẹ má fi ṣèbínú. Tó ìyá wa Delphine Jọ̀sú tí ẹ ṣẹ̀ṣẹ̀ kírun ní nǹkan bíi oṣù 6 sẹ́yìn, Ọlọ́run ọba yóò gbà inshallah. Naam, salamu alaikum.
Wa alaikum salam.
Ẹ mà káàsán o.
Ẹ káàsán.
Naam, orúkọ yín?
Taisir Bashir.
Naam, kí orúkọ yín?
Taisir.
Tensir Abdulbashir.
Naam.
Naam.
Taisir Bashir.
Ẹ ti pè wá lánàá.
Taisir Bashir.
Tensir Bashir, àti kọ sílẹ̀, ẹ ti pè wá lánàá.
Ẹ.
Ṣẹ̀dá ṣètò yìí lánàá?
Èmi kọ́ mo pè lánàá.
Ẹ̀yin kọ́ lẹ pè lánàá, alhamdulillah. Àdúgbò wo lẹ ti ń pè wá?
Àjàrà Dọ́bì.
Àjàrà Dọ́bì lẹ́wà. Naam, ohun tó ṣẹlẹ̀ ni pé a rí i pé tẹlifíṣọ̀n yín ó ń bẹ ní títàn, ohùn ẹ̀ sì lọkì púpọ̀. Ẹ dákun, ẹ bá wa pa ohùn náà pátápátá, ẹ dẹ ohùn náà sílẹ̀, ẹ máa gbọ́ ohùn wa nínú tẹlifóònù yín. Ẹ tí ẹ lè gbé tẹlifóònù yín sí mẹ́lìbù gan, ẹ máa gbọ́ ohùn wa dáadáa.
Ọ̀dà.
Naam, Alhaji Tensir Bashir láti Àjàrà Àdọ́fì.
Naam.
Ẹ fẹ́ bá wa dá sétò àbí?
Ẹ.
Naam, tá a máa kó wá wí òun náà ní ètò. Kí ni orúkọ ànábì Ọlọ́run tí ó jáde, ó gbénú ẹja, ó gbé inú ẹja títí títí, ó sì wá padà jáde nínú ẹja ní lóòyẹ̀?
Ànábì Yunus alayhi salatu wa salam.
Allahu akbar. Ànábì Yunus alayhi salatu wa salam.
Naam.
Naam, ìbéèrè ẹlẹ́ẹ̀kejì tí ó tọ́ sí yín, Alhaji Tensir Abdulbashir, òun náà ni wípé súrà wo ni ó fi gùn jù nínú àwọn súrà tí àyà rẹ̀ pọ̀ jù nínú Alukur'ani?
Ẹ Suratul Baqara.
Súratul Baqara. Ọ̀dà àti kọ́ sílẹ̀, tí ẹ bá gbà á ẹ máa gbọ́. Náà ẹ fi ojú òpó náà lẹ̀ fún ẹlòmíràn lẹ́ẹ̀kan náà.
Àlọ́, sàlámù alaykum.
Wa alaikumus salam wa rahmatulahi wa barakatuhu. Kí lorúkọ yín o?
Delphine Jọ̀sún ló padà wá.
Delphine Jọ̀sún ló padà wá. Ṣé ò sí nǹkan tẹ́ fi lọ tẹ́lẹ̀?
Kèdí wà ló tán.
Allahu akbar, Ọlọ́run ó bàṣírí o.
Àmín.
Naam, à ń béèrè wípé títí ẹ fi láyà tẹ́ pé a rí wípé ẹ fẹ́ mú béèrè ni. Ṣe fẹ́ mú béèrè ni àbẹ́ padà ka súrà kan fún wa nínú Alukur'ani?
Súrà kan.
Ẹ ka súrà kan. Ṣé ká fún yín ní súrà náà? Ṣé ká fún yín? Nínú Alukur'ani, súrà mélòó lẹ́yìn náà fúnra ara yín tẹ dámà tẹ mọ̀ wípé ó dá yín lójú? Súrà mélòó ni wọ́n? Àwọn yìí tẹ mà. Mélòó mélòó ni súrà tẹ mà dáadáa tó dá yín lójú?
Ẹyọkan.
Ẹyọkan lẹ mà, ẹyọkan lẹ fi ń kírun ni. Ọyá ẹnìṣó, ẹka ẹyọkan náà ká wò ó.
Bismillahirrahmanirrahim.
Naam.
Alhamdulillah.
Ẹ lọ padà wá, a rí i pé àwọn kan ní ń kún yín lọ́wọ́ ń bẹ̀ tẹ́ ẹ bá tiẹ̀ ń tàn wá, ẹ lè tan Ọlọ́run, ẹ máa nìṣó. Ẹlòmíì, salamu alaikum.
Wàyí.
Kí ni orúkọ yín àti pé ń bolẹ̀ tí ń pè wá?
Orúkọ mi.
Mi ò gbọ́ o.
Orúkọ mi.
Abdulrahim kí ni?
Akadiri.
Naam, Akadiri agbọ́dada, Abdulrahim Akadiri. Naam, ọdún mélòó ló ní?
14.
14 ans. Pẹ̀lú ògo Ọlọ́run, ọ̀la, ṣé ò ń gbọ́ mi? Ọ̀la náà ni àwọn ọmọ kéékèèké wọ́n pè. Ìbéèrè ta fẹ́ fún àwọn ọmọ kéékèèké ó wà lọ́tọ̀, torí ta bá ní ká máa fún ẹ láwọn ìbéèrè tí ń bẹ ń bí, ó ṣeé ṣe kí o má mà ó gbọ́. Tó bá ti dọ̀la kó pè wá ní dédé aago yìí. Ó gbọ́? Naam, masha Allah, Ọlọ́run ó dẹ̀ ẹ́ lágbàáre, insha Allah.
Àmín.
Naam, salamu alaikum. Naam, gẹ́gẹ́ bí a ti ṣe wí fún ọmọ ìyá wa, àbúrò wa Abdulrahim Akadiri, anẹ́nìkan lẹ́ẹ̀kan náà lójú òkun náà. Salamu alaikum.
Alaikum salam wa rahmatullahi ta'ala.
Ẹ kú dédé àsìkò yìí o, ẹ mà kú òǹgbẹ náà.
Alhamdulillah.
Ọlọ́run ó gbà lẹ́sìn fún wa.
Àmín.
Naam, orúkọ yín?
Muhammad Tayyib.
Muhammadu Tayyib.
Láti lè sàdúgbò.
Muhammadu Tayyib láti ìlú Ìsàkété. Naam. Ẹ fẹ́ gbà béèrè kọ́nu?
Bẹ́ẹ̀ ni, inshallah.
Inshallah. Ìbéèrè tọ̀dọ̀ tí yín lẹ́ẹ̀kan náà ó lọ báyìí pé orúkọ àwọn ọmọ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, gbogbo ọmọ tí ànábì bí ẹ mọ̀ wọ́n dáadáa, a mọ̀ pé ẹ mọ̀ wọ́n. Mélòó ni àwọn obìnrin àárín wọn, àwọn obìnrin tí ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam bí, mélòó ni àwọn obìnrin náà? Ẹ sì ka àwọn orúkọ wọn fún wa.
Ọmọ tí a nígbà fún ọjọ́ ọmọ méje ni wọn.
Rárá o, ẹ gbọ́ ìbéèrè yẹn dáadáa nìyẹn, ẹ má jẹ́ orújú. 30 seconds náà lẹ́ni. Àwọn ọmọ tí ànábì wa Muhammad bí, mélòó ni obìnrin inú wọn? Ẹ ka orúkọ wọn fún wa lẹ́yọ kọ̀ọ̀kan. Ó yá, ení.
Zainab.
Rárá, mélòó ni wọ́n làkọ́kọ́ ìbéèrè náà. Ẹ má jẹ́ ó fà ń lẹ́jọ́, mélòó ni wọ́n náà? Alhaji Muhammad Toyib láti ìlú Ìsàkété, ohun tá à ń ṣàlàyé fúnra ara wa ni pé a ti mà wípé Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ó bímọ akọ, ó sì bí abo. Salamu alaikum.
Alaikum salam.
Ẹ kú dédé àsìkò yìí o.
O.
Kí lorúkọ yín?
Dáwọ́jú Mustaqim.
Mustakim kí ni? Naam. Ẹ dákun, tí ẹ bá ti pè wá, tá a bá ti gbé, ẹ máa ní sùúrù, ẹ ṣe sùúrù púpọ̀ láti máa bá wa sọ̀rọ̀. Ẹni tí bẹ́ẹ̀ bẹ́ẹ̀, salamu alaikum.
Wa alaikum salam.
Naam, orúkọ yín? Orúkọ yín, ẹ̀yin náà bá ṣàkíyèsí, ẹ rí wípé ohun amóhùnmáwòrán yín ó ti ń disturb ohun tá à ń ṣe yìí.
Isiaka láti ìlú Àṣùpà.
Àkànní Ishaq. Ẹ bá wa yí volume tẹlifíṣàn yín sílẹ̀, ẹ bá wa yí tẹlifíṣàn yín sílẹ̀ dáadáa.
Àjàgbé Isiaka láti ìlú Àṣùpà.
Àjàgbé ni ẹ̀rí, Àjàgbé. Ẹ bá wa yí tẹ̀lé náà sílẹ̀, bí òjẹ́ bẹ́ẹ̀ àní lè gbà yín. Ẹ bá wa yí tẹ̀lé náà sílẹ̀.
Àjàgbé Isiaka láti ìlú Àṣùpà.
A ti gbọ́ yẹn, a ti gbọ́ pé Àjàgbé Isiaka láti Àṣùpà ni. Ẹ bá ti yí tẹ̀lé náà sílẹ̀, ẹ tún wa pè lẹ́ẹ̀kan náà. Salamu alaikum. Ẹni tí mẹ́mẹ́ ẹlòmíràn lójú okùn náà, salamu alaikum. Naam, alàgbà Àjàgbé Isiaka láti ìlú Àṣùpà, ohun tí à ń ṣàlàyé fún yín ni pé tẹ bá ti pè wá bẹ́ẹ̀, ẹ yí fòlúùmù tẹ̀lé náà sílẹ̀ dáadáa. Tẹ bá sọ̀rọ̀, à á gbóhùn yín, táwa náà bá sọ̀rọ̀, ẹ sì gbóhùn wa yékéyéké nínú tẹlifóònù yín. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Orúkọ yín?
Dáwéjì Mùsẹ̀kìm látàjàṣẹ́.
Akadiri Mustakim.
Dáwéjì Mùsẹ̀kìm.
Dáwéjì.
Mùsẹ̀kìm.
Naam, Dáwéjì Mustakim látàjàṣẹ́. Àjàṣẹ́ ládùúgbò wo?
Dolúkẹ́.
Dònúkẹ́, naam. Ọdún mélòó ló ní? Ọdún mélòó ló ní?
13 ans.
13 ans. Gẹ́gẹ́ bá a ti ṣe wí, gbogbo ẹ̀yin tó jẹ́ wípé ọdún yín ó dín nínú ọdún 15 tí ń jẹ́ quinze, gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ tí ì ní quinze ans àbí tó jẹ́ wípé quinze ans gẹ́gẹ́ lẹ́ní ìní, ọ̀la ọjọ́rú tí a mà ní mercredi náà lẹ́ẹ̀ pè wá lẹ́ẹ̀ dá sétò, torí àwọn ìbéèrè tá a fẹ́ fún yín, ìbéèrè ọmọ kékeré ni ẹ̀rí, torí àwọn nǹkan pọ̀ ń bí ìta bá ní ká béèrè lọ́dọ̀ ọmọ kékeré yóò dàbí ẹni pé à ń ṣòjóró ni. Pẹ̀lú ògo Ọlọ́run, a rí wípé ẹ nífẹ̀ẹ́ sí Sunna TV Yorùbá náà lẹ fi ń pè wá, a sì rí wípé àwọn òbí yín wọ́n nífẹ̀ẹ́ sí Sunna TV Yorùbá ni. A ṣètò àwọn ọmọ kéékèèké sí ọjọ́ ọ̀la mercredi. Wa alaikum salam.
Èmi Musharafu ni láti Àjàṣẹ́, àdúgbò Ànábìyẹ.
Musharraf, Musharraf kí ni?
Hamza, Hamza.
Hamza, ẹ máa rántí kẹ́ máa bá wa dárúkọ náà ní kíkún láti Ànávíè. Masha Allah, ẹ fẹ́ bá wa dá sétò?
Pẹ̀lú Ọlọ́run.
Torí kò nídìí pé ká tó béèrè ọdún tìyín náà, a rí wípé ohun náà ó kilẹ̀.
Náà, mo ń gbọ́ yín.
Masha Allah. Naam, ìbéèrè yín alákọ̀ọ́kọ́ òun ni wípé mélòó ni àwọn obìnrin tí Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam bí, mélòó ni wọ́n?
Àwọn mẹ́rin ni.
Orúkọ wọn alákọ̀ọ́kọ́?
Fatima.
Ẹlẹ́ẹ̀kejì?
Umu Kulsum.
Kí lẹ pé?
Umu Kulsum.
Ẹlẹ́kẹ̀ẹ́ta?
Rukayat.
Ẹlẹ́kẹ̀ẹ́rin?
Ẹlẹ́kẹrin.
Ẹlẹ́kẹ̀ẹ́rin.
Mbàkùtù bẹ̀ Fatima.
Ah, ẹ ti bàjẹ́ o, ẹ ti bàjẹ́. Ìbéèrè kejì lẹ́ẹ̀kan náà ni, ìbéèrè kejì lẹ́ẹ̀kan náà ni.
Náà, mo ń gbọ́ yín.
Ẹ tí rí mú náà.
Ẹ mbàkùtù bẹ̀ Fatima.
Ọ̀dà fún yín lórí ọ̀fẹ́ ni Fatima.
Umu Kulsum.
Naam.
Rukayat.
Naam.
Zainab.
Zainab lẹ́wí, ọ̀dà àti kọ́ sílẹ̀. Musharraf láti ìlú Àjàṣẹ́ lánàvíè. Ìbéèrè yín ẹlẹ́ẹ̀kejì òun ni pé mélòó ni orúkọ àwọn ànábì Ọlọ́run tí a dárúkọ wọn, orúkọ wọn jáde nínú Alukur'ani, ìwé alápọ̀nlé ni?
Naam, àwọn márùn-ún.
Orúkọ àwọn ànábì Ọlọ́run tí ó jáde ń bẹ̀ márùn-ún ni wọ́n. Naam, ẹ wà létí ìgbọ́, tí ẹ bá gbà á ẹ máa gbọ́ kí ètò tó parí.
Naam.
Naam, ẹlòmíì tí ń bẹ ń bẹ̀. Salamu alaikum. Ẹ̀yin ṣẹ̀ṣẹ̀ ń lọ ni. A ṣe lálàyé fúnra ara wa wípé ọjọ́ ọ̀la tí ń ṣe mẹ́kìrìdì, Wednesday, ọjọ́rú fún àwa Yorùbá, a ṣe ní ọjọ́ kan tá a fi máa gba àwọn ọmọ kéékèèké lórí ètò Tàǹmà. Salamu alaikum.
Wa alaikum salam wa rahmatullahi ta'ala. Wezo ní dàpọ̀.
Rèzó ní ń dààmú yín, kí lorúkọ yín?
Muhammad Tayyib láti Ìgbàgede náà.
Rèzó ń da ìlú Ìsàkété láàmú. Allahu Akbar, ìlú wa lẹ́ní rèzó ń dà láàmú ni ó. Ọlọ́run ó ṣe rọrùn pẹ̀lú ògo Ọlọ́run. Naam, ìbéèrè yín ó lọ báyìí pé ṣé ká mú wá?
Mo ń gbọ́ yín.
Kí lorúkọ ìyàwó àkọ́kọ́ tí Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam fẹ́?
Fatima.
Fatima. Fatima àbí?
Aisha ni, Aisha ni Fatima.
Aisha ni, naam.
Radiyallahu anha.
Naam, lẹ́yìn ẹ̀, orúkọ ìyàwó alákọ̀ọ́kọ́ tí Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam fẹ́, Aisha lẹ pé. Ẹlẹ́ẹ̀kejì ìbéèrè yín lẹ́ẹ̀kan náà òun ni pé kí ni ọdún tí Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ní tó fi wá fẹ́ Khadija? Ọdún mélòó ni Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ní tó fi fẹ́ Khadija?
Secondes ni o, ẹ ti ṣe 20 o.
Ànábì Muhammad sallallahu alaihi wasallam ń bẹ ní ọmọ 40 gbani.
Nígbà ní 40, masha Allah. Tí ẹ bá gbà, ẹ máa gbọ́. Ẹ fún ẹlòmíì láàyè ká tó lè gba àwọn náà wọlé, káwọn náà ká dá ìbéèrè wa wò. Ẹni tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, salamu alaikum. Ẹ̀ṣẹ̀ ń wọlé bọ̀ ni. Ahlan wa sahlan wa marhaba bikum. Ahlan, salamu alaikum.
Wa alaikum salam náà ni mo ń bẹ̀ yìí.
Orúkọ yín, ẹ dákun.
Zidane lórúkọ tèmi.
Zidane lórúkọ tèmi o. Shakir lórúkọ tèmi náà. Zidane kíni?
Nashiru.
Nashiru. Naam, láti bo?
Láti Ànáyè.
Láti Ànáfíì bákan náà. Naam, ìbéèrè yín àbí?
Bẹ́ẹ̀ni.
Kí ni orúkọ ìyàwó àkọ́kọ́ tí Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam fẹ́?
Aisha ni.
Aisha ni orúkọ ìyàwó àkọ́kọ́ tí ń ṣe ti Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Naam, ọdún mélòó ni Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ní tí ó fi wá fẹ́ Khadija? Ọdún mélòó ni Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ní tó fi fẹ́ ìyàwó rẹ̀ Khadija?
Àmì ìmọ̀.
Ẹ mà yẹn. Naam, kò sí wàhálà, kò sí wàhálà. Ètò tí ì parí, a sì tún láǹfààní bíi ọ̀sẹ̀ bíi mélòó kan síra wọn kí àwẹ̀ tó di ohun tí yóò kásẹ̀ ńlẹ̀. Ẹ tún lè padà wá lórí ètò tàǹmà. Ẹ jẹ́ ká tó bẹ lómi. Sálámù alaykum. Wa aleykum salam. Orúkọ yín? Ẹ káàsán o. Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá.
Yunus Sikirullah.
Mi ò gbọ́ o.
Yunus Sikirullah.
Yunus Zikirullah. Láti ibo lẹ ti ń pè wá?
Láti Wáṣá Kíọ̀nkó.
Láti Wásá
Kíọ̀nkó.
Penko.
Bẹ́ẹ̀ni.
Allahu Akbar. Àwọn tí Wásá ń kọ́?
Kò dáadáa ní gbogbo ara Wáṣá wa o.
Ṣé orí YouTube lẹ ti ń wò wá ní àbórí tẹlifíṣàn?
Lórí tẹlifíṣàn mọ́ márùn-ún ẹni mo dín wòye.
Ọ̀dà, àǹfààní wà fún yín o láti sọ èdè Faransé, láti sọ gbogbo èdè tó bá ti wù yín, ṣùgbọ́n ìgbà tó jẹ́ pé Yorùbá náà lẹ gbà wọlé, Yorùbá náà láfi fún yín ní ìbéèrè. Náà, orúkọ ìyàwó àkọ́kọ́ tí Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam fẹ́, orúkọ rẹ̀?
Orúkọ ìyàwó àkọ́kọ́ tí Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam jẹ́ Khadija.
Ó ń jẹ́ Khadija.
Bẹ́ẹ̀ni.
Naam, ọdún mélòó ló wá ní tó fi padà fẹ́ Khadija náà?
Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ní ọmọ ọdún 25, 25 ans.
Ọdún?
25 ans.
Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam ó jẹ́ ọmọ ọdún 25, 25 ans lẹ́yìn wí. Ó dà, ẹ wà létí ìgbọ́, tẹ bá gbà ẹ máa gbọ́.
Ọ̀dà ṣeun.
Yunus Zikirullah láti WhatsApp nko. Naam, salamu alaikum. Naam, salamu alaikum.
Wa alaikum salam.
Orúkọ yín, Aláàjì?
Alo.
Alo, alo, salamu alaikum.
Wa alaikum salam.
Orúkọ yín?
Salu Zekia.
Salu Zekia tẹ́ ti pè wá lánàá.
Naam.
Masha Allah. A pè yín pè yín títí àárín yín pè. Alájà Salu Zakiat.
Naam.
Mo ní a pè yín pè yín títí àárín yín pè.
Ẹ.
Ṣé ẹ mọ Alájà Yẹsùfù Mẹ̀múnà ni?
Ẹ rẹ.
Ẹ mọ̀ wọ́n?
Ẹ rẹ.
Ó dà, ẹ rí nọ́mbà tẹ pè yìí.
Ẹ.
Ẹ kọ̀wé ránṣẹ́ sí wa ní WhatsApp torí ẹ̀bùn yín wà lọ́dọ̀ wa.
A.
Àbẹ tí ẹ ti gba owó yín, ẹ ti rí mobile money yín?
Ẹ bàbá mi ti.
Bàbá yín ti rí mobile money náà?
Allahu Akbar. Ọmọ ọdún mélòó ni yín?
Ìṣẹ́tàn.
Dìsẹ́tàn ni. Ọlá ń pé bàbá yín ti rí mobile money ni, ẹ jẹ́ káwọn ẹlòmíì tún rí mobile money.
Ọ̀dà.
Náà pẹ̀lú ògo Ọlọ́run, tó bá ti dọ̀sẹ̀ tí ń bọ̀, ẹ pè wá padà. Ọlọ́run ó tún ṣe ẹ̀bùn náà ní ìrọ̀rùn. Salamu alaikum. Salamu alaikum. Lèsí rẹ̀ wọ́n ti lọ, wọ́n ti gbé lọ bẹ́ẹ̀. Tààmà ń lètò, ètò ní tààmà. A tún ní ẹlòmíì lójú òpó náà lókè lọ́hùn. Ẹ gbé sókè. Kí ni orúkọ yín? Kí ni orúkọ yín?
Àṣàbí Ọlá.
Mi ò gbọ́ o.
Àṣàbí.
Àṣàbí, Àṣàbí kí ni? Àṣàbí kí ni?
Násírà.
Nasira, naam. Ọdún mélòó lẹ ní báyìí?
Mo ti ní àrùn.
Allahu akbar, Allahu akbar. Ẹ kéwú díẹ̀.
Bùsàì.
Ṣe kéwú díẹ̀?
Ẹ mo ti.
Níbo lẹ ti rí Búsàrí o? Ṣé Búsàrí ni orúkọ bàbá wa ni?
Ẹ bẹ́ẹ̀.
Ah, Àṣàbí Nasiru Búsàrí, ṣé bẹ́ẹ̀ ni? Àbá àgbọ́ra wáyé, Àṣàbí Nasiru lẹ pé àbí?
Násírà.
Àṣàbí Nasira.
Ẹ.
Ọ̀dà, ẹ jẹ́ ká lọ sí ibi ìbéèrè lẹ́ẹ̀kan náà.
Na.
Naam. Ẹ máa súra yìí.
Ẹ.
Bisimilahi rahman rahim.
Na.
Qul huwa Allahu ahad, Allahu samad, lam yalid walam yulad walam yakun lahu kufuwan ahad. Kí ni orúkọ súra náà?
Súrátù Ìlà.
Yóò gbọ́.
Súrátù Ìlà.
Súrátù Ikhlas. Na ìbéèrè yín ẹlẹ́ẹ̀kejì ó lọ báyìí pé
Na.
kí ni orúkọ vìláàjì tí a bí ànábì Lúùtù sí? Ọmọ àlúwo gangan ni ànábì Lut?
Mi mọ̀.
Ẹ mọ̀ bí èèyàn ò bá mọ̀ ní ṣókí bẹ́ẹ̀ máa ń dára jù. Ẹ wà létí ìgbọ́ ìbéèrè yín alákọ̀ọ́kọ́, tẹ́ ẹ bá gbà ẹ máa gbọ́, torí ẹlẹ́ẹ̀kejì ó ti fi hàn wípé ẹ gbà òun rárá. Salamu alaikum. Ẹni tí mẹ́mẹ́, salamu alaikum.
Wa alaikum salam wa rahmatullahi.
Ẹ ká sọ o.
Ẹ ká sọ ọ́.
Kí lorúkọ yín?
Muhammadu Sọ́ọ̀dẹ̀.
Muhammadu Sọ́bìr.
Bẹ́ẹ̀ni.
Láti bo?
Láti Dàgbé.
Láti ìlú Dàgbé.
Bẹ́ẹ̀ni.
Gbogbo àwọn tí Kétu pẹ́ ṣáádá tó fi máa àfúrà kúńkọ́ ń bẹ̀.
Alhamdulilayi.
Alhamdulilayi. Ṣebí ẹ ti kọjá àdìsẹ́tàn?
Bẹ́ẹ̀ni.
Naam. Kí ni orúkọ, ṣé ń gbọ́ mi?
Àgbáyé.
Kí ni orúkọ súrà ta kà lẹ́ẹ̀kan ni pé kul huwa Allahu ahad, Allahu samad, lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad?
Ikhlas.
Súratu Ikhlas lẹ́yìn náà pé.
Bẹ́ẹ̀ni.
Ṣó dá yín lójú?
Ológun Ọlọ́run.
Naam. Ìbéèrè ẹlẹ́ẹ̀kejì tí ń bẹ́ẹ̀ tó tẹ̀léra wọn, òun náà ni wípé inú ìlú wo gangan nílùú tí a ti bí Ànábì Lut?
Mímọ́.
Ẹ má náà ni. Ọ̀dà, ẹ lọ padà wá. Salamu alaikum. Náà gẹ́gẹ́ bí a ti ṣe ń bá ètò yìí bọ̀, a rí wípé ẹ̀yin tí ẹ jẹ́ olólùfẹ́ wa ẹ pọ̀ lápọ̀jù ní orí ètò yìí. Awakọ̀ ni ẹ nífẹ̀ẹ́ sí, Ọlọ́run Ọba Allah òun ni ẹ nífẹ̀ẹ́ sí. Gbogbo eléyìí tẹ́ ń ṣe yìí, ẹ fi ń jẹ́ ọmọ mùsùlùmí dáadáa. Ọlọ́run Ọba yóò jẹ́ kí àwa àti yín kó ṣe wá ní mùmìnì, torí mùmìnì gangan òun náà ni ìjà tí gbogbo wa náà à ń jà. Olùgbàgbọ́ òdodo àti mùsùlùmí wọn ò kì í ṣe nǹkan kan náà o. Mùsùlùmí la jẹ́ kó tó di pé à ń lé mùmìnì. Ọlọ́run Ọba yóò ṣe gbogbo wa ní olùgbàgbọ́ òdodo. Ẹ wò ó, Iṣẹ́ tá à ń ṣe ń bí a fẹ́ kó di mímọ̀ fún gbogbo ẹ̀yin tí ẹ wà nílé wípé kì í ṣe ẹ̀bùn tí a fẹ́ fún ni nì òun ni ohun tí ó jẹ́ kókó, bí kì í ṣe ìmọ̀ tí à ń jọ fi ń fi jomitoro ìmọ̀ láàrin ara wa, torí ọ̀pọ̀lọpọ̀ lára àwọn nǹkan tí a mà lórí ètò yìí, ohun tá a ti mọ̀ tẹ́lẹ̀ tí ó rújú, á tún padà mà sí. Ẹlòmíín bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ẹ jẹ́ ká gbà wọ́n wọlé. Salamu alaykum. Wa aleykum salaam wa rahmatulahi wa barakatu. Ẹ kú dédé àsìkò yìí, ṣé àwẹ̀ ń lọ déédéé? Salamu aleykum ti jákùn lókè lọ́hùn. Naam, a ní ẹ̀bùn tí a gbé sílẹ̀ yìí, ó kéré taṣẹrẹ ṣọpẹ́ ni. Bẹ́ẹ̀ bá ń bá wa bọ̀ lórí ètò yìí, ẹ rí wípé a ní àwọn ẹ̀bùn tí ń bẹ ńlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí: fìlà, ẹ̀wù àti ṣẹ́ńgì táṣẹ́rẹ́ tí a fi ń ra káàdì kìrẹ́dì sínú ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa. Ẹ̀yin tẹ́ wà ń bẹ̀, salamu aleykum, ẹ ti wà ní Sunna TV. Àwọn èèyàn ti ń gbọ́hùn yín, orúkọ yín?
Anikọ̀ Nsú ni.
Òsúnmẹ́dé.
Nsú, Nsú Anikọ̀.
Nsú Anikọ̀.
Bẹ́ẹ̀ni.
Ah, Aniki lórí ètò Sunna TV, masha Allah, ẹ kí òun ni.
Bẹ́ẹ̀ni.
Naam, kí lorúkọ yín ní Màlẹ́?
Amidàtọ̀.
Hamida. Nítorí kí lẹ̀ wá pé Hamida yẹn fún wa?
Mo wọ́n pẹ́ tí mo bá jẹ nǹkan kan nísìnyí lè gbé káàkiri káàkiri àmídàpọ̀ sínú ẹ̀.
Allahu akbar, masha Allah. Ẹ ti wá kírun báyìí, ó ti ṣe, ó ti tó ọdún mélòó?
Ó ti ṣe ìdí nǹkan.
10 ans.
Bẹ́ẹ̀ni.
Allahu ah, kódà ó ti yẹ kẹ́ ti há Kùránì sórí o, odidi Kùránì ló yẹ kẹ́ ti há sórí o tẹ́ bá ń kírun dáadáa.
Mi ò rí ẹni tó lè.
Ṣé ẹ fẹ́ gbà béèrè, ẹ fẹ́ gba ìbéèrè ni?
Bẹ́ẹ̀ni.
Ká fún yín ní ìbéèrè, ṣe kéwú ni?
Mi tó púpọ̀ o.
Ah, ohun tó ti mú yín tẹ̀ kéwú púpọ̀ ni, a jẹ́ wípé ẹ ké díẹ̀ nínú kéwú nù ni. Ọlọ́run ọba ó fàlùbáríkà sí i. Naam, kí ni orúkọ ìlú Anabi Lut?
Orúkọ?
Ìlú Anabi Lut, ìlú tá a bí Anabi Lut sí. Ṣe mọ̀ pé Anabi Ọlọ́run kan wà tí ń jẹ́ Lut?
Rí náà mọ̀.
Naam, kí ni orúkọ ìlú tí wọ́n bí sí?
Ìlú mímọ́.
Ẹ má ẹ rí ìyẹn ní ilé kéwú. Ṣé ẹ má síra? Ẹ má síra? Kí là ń pè ní síra?
Síra.
Síra, síra, síra.
Síra. Irọ́.
Ẹ mà yẹn náà. Ọlá pé ẹ máa orúkọ ìlú tí a bí Ànábì Lut sí. Ẹ jẹ́ ká wá ìbéèrè tí yóò mú yín jẹ̀bùn kékeré kan, bóyá ẹ lè gba òun. Naam, kí ni orúkọ súra kúlù huwa Allahu ahad Allahu samad lam yalid walam yulad walam yakun lahu kufuwan ahad?
Súrọ́tù Ìkìláàsì.
Súratu Ikhlas. Ẹ̀yà ẹ̀ka, ẹ bá wa ka Súratul Inshirah.
Ìṣirò. Mi lọ. Ìkéwù lọ.
Ẹ kéwú lọ ọ̀hún. Allahu akbar, masha Allah. Ó dá ẹwà lórí wájú tẹ̀lé yín, tẹ bá gbà ẹ gbọ́ láìpẹ́ yìí. Naam, salamu alaikum.
Wàhálà sàlám.
Naam, ẹni tí mẹ́bẹ̀ lẹ́ẹ̀kan náà, salamu alaikum.
Àló.
Salamu alaikum ní ẹ̀fà lólẹ̀, àló ti jákùn.
Ìbéèrè.
Salamu alaikum.
Wàhálà sàlám.
Orúkọ yín?
Ájà.
Ájà kí ni?
Búsàrí pè tẹ́lẹ̀.
Búsàrí ti pè tẹ́lẹ̀, Búsàrí kí ni?
Wọ́n pè sí ìbéèrè kejì.
Ń gbọ́.
Wọ́n á tún sí ìbéèrè kejì. Gbàtẹ́ ní ìbò ní wọ́n ní ìlú Ànábì.
Búsàrí, Búsàrí kí ni? Búsàrí kí ni?
Lọ́síra tí mo pè tẹ́lẹ̀, ìbéèrè kejì èmi ni mo máa ń
Aha, Búsàrí Násírà Àṣàbí àbí?
Ẹ bẹ́ẹ̀.
Aha, Àṣàbí lẹ sọ fún wa tẹ́lẹ̀, ẹ rí pé ẹ̀yin lẹ kúkú ẹ̀ ń fọ̀rọ̀ náà fi dà wá ní gbogbo ẹ̀rú báyìí ni.
Má bínú.
Naam, Àṣàbí làwa kọ sílẹ̀. Náà ẹni afẹ́fẹ́ sì wo ìlú tí a bí ànábì Lúùtù sí?
Ìlú Palestine.
Ìlú Palestine lẹ pé.
Bẹ́ẹ̀ni.
Naam, tẹ́ bá gbà ẹ máa gbọ́.
Ọ̀dà.
Naam, salamu alaikum.
Wàlékùn.
Naam, ní báyìí a kí gbogbo ẹ̀yin tí ẹ pè wá. Ẹni tí ó kù tí a gbà lórí ètò yìí, àwọn náà ti wọlé yìí. Salamu alaikum.
Wàlékùn sàlámù sílẹ̀.
Orúkọ yín? Orúkọ yín?
Àti àtọ̀bàlálá.
Tẹlifíṣàn yín, ohùn ẹ̀ ó lọ sókè, ẹ bá wa yí ohùn amóhùnmáwòrán ní sílẹ̀.
Àníkẹ́ àgbèrè mi lọ.
Ẹ yọ volume náà kù, ẹ yọ volume náà kù. Ṣé ti wá yọ báyìí? Ṣé ti yọ? Ẹjẹ́ ata kánkànkan, aago náà ti lọ. Ṣé ti yọ volume náà kù báyìí? Orúkọ yín?
Babalọlá Habirat.
Babalọlá Hamidat. Àbí? Àbí?
Habirat.
Khabira.
Bẹ́ẹ̀.
Khabirat. Babalọlá Khabirat. Naam, àti bó lẹ ti ń pè wá?
Láti Dàgbé.
Láti ìlú Ìdágbé. Ṣé ní tèlé lẹ tí ń wo ni àbórí Facebook, àbórí YouTube?
Orí tẹ̀lé.
Orí tèlé ni, masha Allah. Ẹ máa wo Sunna TV dáadáa. Ọdún mélòó lẹ ní?
Ìsẹ́tàn.
17 lẹ ní. Ẹ lẹ́tọ̀ọ́ sí ìbéèrè lọ́dọ̀ wa ń bí yìí. Ìbéèrè wo ni ká wá béèrè lọ́dọ̀ yín tí ò ní ga ju ara lọ báyìí, torí àsìkò náà ó ti re bí àná? Ọmọ mélòó ni Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam bí tí wọ́n jẹ́ obìnrin?
Ọmọ méje.
Ọmọ méje lànábì wa Muhammad sallallahu alaihi wasallam ó bí tí wọ́n jẹ́ obìnrin.
Ẹ̀yà ọmọbìnrin ọmọ mẹ́rin ni o.
Àgbọ́ra wa yé dáadáa nìyẹn o. Méje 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 lẹ kọ́kọ́ sọ, méje lẹ kọ́kọ́, ẹ ti fẹ́ dé òjòrò sí i.
Rárá o, òkú ọmọ tó ní gbogbo ẹ̀ sọ tẹ́lẹ̀.
Ẹ ka orúkọ àwọn ọmọ ẹ̀ obìnrin fún wa ká wò ó.
Aminat.
Naam.
Bukoya.
Naam.
Zainab.
Naam.
Ukum Kulsum. Umu Kulsum.
Naam, ẹ lọ wá, tẹ bá gbà ẹ máa gbọ́.
Okay.
Naam, Amina. Naam. Ǹjẹ́ tó bá rí báyìí, a ó máa fi báyìí fi dá gbogbo ohun tí ń jẹ́ ìpè dúró ní òkè lọ́hùn, torí àwọn amójú ẹ̀rọ mi níbí wọ́n ti ń ṣe ojú sí mi pé aago náà ó ti rebi àná. Tá a bá ní ká wò ó, a rí wípé òun ti ń rebi àti wọ̀. Ẹ jẹ́ ká gba ẹni tí mẹ́bí ká sì dá ìpè dúró lẹ́ẹ̀kan náà. Salamu alaikum. Naam, alaikum salam. Lẹ́yìn tí àní gbẹlòmíì ma, après vous, on ne va plus recevoir quelqu'un, donc on coupe en même temps. Merci beaucoup. Ẹ dárúkọ yín.
Núrìyá ni láti Dàtúgbẹ̀.
Núrìyá láti Dàjùrùgbé. Orúkọ tí a bí yín má, Núrìyá kí ni?
Tẹ́júmọ́lá.
Tẹjúmọ́lá. Ṣé ẹ sì ń rí ọlá náà tẹjúmọ́?
Ẹ.
Pẹ̀lú ògo Ọlọ́run, ọlá ó wá yín wá o.
Àmín.
Láti Dàjùrùgbé.
Náà.
Ọdún mélòó lẹ ti wá ní báyìí?
Ìṣẹ́tàn.
17 Arọ gbogbo ẹni tí ń pè lọ́wọ́lọ́wọ́ báyìí wípé kí wọ́n dá ìpè wọn dúró. Ẹ dákun torí Ọlọ́run. 17 lẹ́ni. Ìbéèrè tí ń bẹ ńlẹ̀ kò pọ̀, kò sì tó nǹkan. Ẹ jẹ́ kí a ṣe báyìí ní kánkànká. Orúkọ ànábì Ọlọ́run ọba tó jáde láti inú ẹja, ó gbénú ẹja títí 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 tí tó sì wá padà jáde lóòyẹ̀, tí ikú ò pa á, tó sì padà jáde báyìí lóòyẹ̀, kí ni orúkọ ànábì Ọlọ́run náà?
Ànábì Ibrahim.
Ànábì Ibrahim. Naam. Orúkọ súrà tí ó fi ń tóbi jù, àbí ká sọ pé tó fi pọ̀ jù, tí àwọn àyànú rẹ̀ ó fi pọ̀ jù nínú Alukur'ani?
Suratu Baqara.
Suratul Baqara. Naam. Ó dà, á fi alájà Núrìyá Tẹjúmọ́lá sílẹ̀ kí wọ́n máa lọ ní àlàáfíà pẹ̀lú ògo Ọlọ́run. Ẹ wà ní etí ìgbọ́. Sálámù alaykum. Tọ́ ní báyìí, a kí gbogbo ẹ̀yin tí ẹ pè wá. Alhaji Abdulrasheed Láti ìlú Àjàrà, Alhaji Isahak láti Dàjúrú láti Donúkẹ́, bẹ́ẹ̀ ni Amira Salako, Delphine Josu wọ́n pè wá lẹ́ẹ̀mejì, Tensir Bashir láti Àjàrà Àdọ́fìè, Aki Abdulrahim Akadiri, Muhammad Toyib láti ìlú Ìsàkété, Mustakim Donúkẹ́, akínyìn o. Gbogbo ẹ̀yin tí ẹ pè wá láti ìlú Àṣùpà, Àjàgbé Isiaka láti ìlú Àṣùpà, akínyìn, Musharraf Hamza láti Anavie, ẹ bá wa kí Zidane lẹ́gbẹ̀ẹ́ yín bẹ́ẹ̀. Zidane Nashiru ni à ń sọ̀rọ̀ nípa rẹ̀ ni. Alhaji Yunus Zikirullah láti WhatsApp òǹkó, gbogbo àwọn tí òkè lọ́hùn kọ́ kọ́tìrí kẹ́gbọ̀ntà bolobolo kẹ́tì chákẹ́ kọ́tà mọ̀mọ́ bódà kẹ́wé ń tàgẹ́dí, ẹ má fi ṣèbínú, àwa náà agbé WhatsApp òǹkó ní ìwọ̀nba díẹ̀. Àṣàbí Nasira Busari, akínyìn o. Gbogbo ẹ̀yin tí ẹ wà nílùú Àjàṣẹ́ tí ẹ pè sí orí ètò yìí, gbogbo yín náà làkí. Mohammed Sọdírù Hunsu, Anika Amida, Ọlọ́run ọba yóò jẹ́ kí ìmọ̀ ẹ̀sìn Islam kó yé yín jù báyìí lọ. Babalọ́lá Ambidat àbí Habira Habira láti Ìdágbé, Tawafi Nuriya Tẹjúmọ́lá láti Ìdàjùrùgbé fi kásẹ̀ ètò ńlẹ̀. Ẹ jẹ́ kí a sinmi ká dátọ́mì díẹ̀, ká padà wá láti wá fún wa ní èsì gbogbo àwọn ìbéèrè tá a béèrè ni. A ó padà fi èsì rẹ̀ tó dọ́gba màlẹ́ kan náà, ẹ̀yin náà sì mọ àwọn tí wọ́n lẹ́tọ̀ọ́ ẹ̀bùn ní ọ̀dọ̀ wa lẹ́sẹ̀kẹsẹ̀. Ẹ bá wa yí jigunjigun Ramadan sókè.
أهلا وسهلا يا رمضان، شهر التوبة والغفران، مرحبا بك رمضان، رمضان شهر الذكر والإحسان. أهلا وسهلا يا رمضان، شهر الصدقة والإكرام، مرحبا بك رمضان، رمضان. أهلا وسهلا يا رمضان. أصوم نهارا وأذكر ربي وأتلو القرآن ليشفي قلبي. سأقوم ليلا حتى الفجر، أشكر الله، أصلي وأدعي، وأدعو الله أن يغفر لي، وأدعو أن يتقبل عملي، وأدعو ربي أن يدخلني جنة الخلد أنا وأحبابي. أهلا وسهلا يا رمضان، شهر التوبة والغفران، مرحبا بك رمضان، رمضان شهر الذكر والإحسان. أهلا وسهلا يا رمضان، شهر الصدقة والإكرام، مرحبا بك رمضان، رمضان. أهلا وسهلا يا رمضان.
Tàmà kó bọ́ síbí kó wá wí, tàmà kó bọ́ síbí kó wá sọ, òun náà ni ètò. A kí gbogbo ẹ̀yin tí ẹ pè wá. Wọ̀nyí ni èsì àbájáde àwọn ìbéèrè tí a béèrè ní ọjọ́ tòní. A bẹ̀rẹ̀ láti orúkọ àlàjá tí a fún ànábì wa Adam. Ẹ wò ó, tẹ́ ẹ bá ń gbọ́ wípé wọ́n ń pe èèyàn kan ní bàbá gbogbo àgbáńlá ayé, àbí ká pè ní bàbá ńlá wa, ẹ̀rí bàbá ńlá wa, àlàjá wọn nìyẹn. Tí a bá sọ pé bàbá ńlá wa ànábì Adam, ẹ̀rí wípé gbogbo àgbáńlá ayé ni ànábì Adam ó jẹ́ bàbá fún. Lẹ́ẹ̀kan náà, a sọ wípé ànábì Ọlọ́run wo ni ó gbé nínú ẹja títí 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 tó sì wá padà jáde lóòyẹ̀? Ànábì Yunus ní. Gbogbo ẹ̀yin tí ẹ sọ, ẹ̀yin náà ẹ ti gbà á nù ni o. Lẹ́yìn ẹlẹ́ẹ̀kan náà, a béèrè wípé mélòó ni àwọn ọmọ ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tí wọ́n bí tí wọ́n jẹ́ obìnrin? Mẹ́rin ni wọ́n. A sì rí pé ọ̀pọ̀lọpọ̀ yín ni ẹgbàá, ẹ ti máa dunnú wípé àwọn ti gba ẹ̀bùn. Ṣùgbọ́n àwọn kan ka orúkọ ni wọ́n kà ní kúnkún, àwọn ẹlòmíì wọ́n kà wọ́n sì yìngẹ̀. Àwọn tí wọ́n gbà á náà ni àwọn tí wọ́n sọ pé Zainab, Rukoya, Fatima àti Umul Kulsum. Zainab, Rukoya, Fatima àti Umu Kulsum náà ni àwọn ọmọ mẹ́rẹ̀ẹ̀rin. Ẹ̀yin tí ẹ̀ ń sọ Amina, ẹ rí pé ẹ̀ gbá nìyẹn o. Kí a má fún èsì kó wá dìjà, Ọlọ́run ò tiẹ̀ ní jẹ́ kárógun ẹjọ́, kárógun ìjà. Ǹjẹ́ ẹlòmíì tí àtúbèrè lọ́dọ̀ wọn lóríṣiríṣi àwọn ìbéèrè, abéèrè wípé kí ni orúkọ Ìyàwó àkọ́kọ́ tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam fẹ́, Khadija. Ẹ̀rí Khadija, Khadija òun náà ni orúkọ rẹ̀. Ọdún mélòó ni Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam wá ní tí ó fi wá fẹ́ ìyàwó ọ̀hún tí ń jẹ́ Khadija? Ní ń pé ọmọ ọdún 25 tí ń ṣe 25, gẹ́gẹ́ bí Alhaji Yunus Zikirullah ti ṣe mú wá láti WhatsApp òun kò lọ́hùn-ún. A tún padà béèrè ìbéèrè lóríṣiríṣi lọ́dọ̀ wa ní orí ètò yìí wípé mélòó ni òǹkà àwọn tí wọ́n jẹ́ ànábì Ọlọ́run tí orúkọ wọn ó jáde nínú Alukurani, ìwé alápọ̀nlé? 25 lórúkọ ní òǹkà tiwọn náà. Ẹ bá kà ẹ bá ń bẹ̀, 25 náà òun náà ní òǹkà tiwọn náà. Lẹ́yìn ẹlẹ́ẹ̀kan náà, súrà tó fi gùn jù tí àyà rẹ̀ ó pọ̀ nínú Alukurani, Suratul Baqara náà ni gbogbo wa náà ni a mà á. Lẹ́yìn ìbéèrè ni a padà béèrè lọ́dọ̀ wa wípé kí ni súrà Kul huwa Allahu ahad? A sì sọ pé Suratu Ikhlas ni. A rí wípé oníyá àtọlọ́kà gbogbo wa náà la ṣe, gbogbo wa náà táwa jókòó tajìjọ jẹ́ àwa náà a ṣeun o. A kíra wa lórí ètò yìí. Gbogbo àwa tí àwa ní ẹ̀bùn lọ́dọ̀ wa, orúkọ wa nìyí o. Tensir Abdulbashir, ẹ gba èsì méjì, ẹ ní ẹ̀bùn pàkà ẹ̀. Alhaji Musharraf Hamza láti Anavie, èsì ẹyọ kan ní ẹgbà, ẹni pàkà ẹlẹ́ẹ̀kejì. Pàkà alákọ̀ọ́kọ́ òun ni fún àwọn tí wọ́n gba èsì méjì, páàkì ẹlẹ́ẹ̀kejì òun ni fún àwọn tí wọ́n gba èsì ìbéèrè kan. Ǹjẹ́ ẹni tó tún kàn lẹ́ẹ̀kan náà ni alàgbà Yunus Zikiru láti WhatsApp òun kó àwọn náà ní páàkì kínní tí ó gba ẹ̀bùn méjì. Ẹ ti mọ bí a ti ṣe ń ṣe, á padà máa sọ fúnra ara wa ní abẹ́lẹ̀. Àṣàbí Búsàrí Nasira, ẹ̀yin náà ní páàkì kejì tí ẹ fi gba ìbéèrè ẹyọ kan ṣoṣo. Muhammad Sọbírù, páàkì kan tí ẹ fi gba ìbéèrè kan, ẹ̀rí ó jẹ́ páàkì kejì tí ẹ fi gba ìbéèrè kan. Nsu Anika Hamida láti Àjàṣẹ́ náà lọ́hùn-ún, ẹ̀yin náà ní páàkì tẹ́ fi gba ìbéèrè kan. Tí alájà Núrìyá Tẹjúmọ́lá láti Dàjúrúgbé, àwọn náà wá gba ìbéèrè ẹyọ kan ṣoṣo, àwọn náà ní páàkì kan ní ọ̀dọ̀ wa. Ohun tó jẹ́ ká máa sọ báyìí náà ní títorí àsìkò. Pẹ̀lú ògo Ọlọ́run, lórí nọ́mbà 56 44 39 71 yìí, ẹ kọ̀wé fún wa lábẹ́lẹ̀. Ẹ dákun, ẹ má pè wá, ẹ dákun torí Ọlọ́run, torí iṣẹ́ pọ̀ tá à ń ṣe nínú oṣù Ramadan yìí. Ẹ kọ̀wé ránṣẹ́ pé orúkọ mi ni lágbájá ọmọ lágbájá, ẹ̀rí mò ń jẹ́ báyìí, mo sì ń jẹ́ báyìí, numéro de téléphone mobile money mi ní, mo sì ń gbé àdúgbò báyìí. Ẹ bá ti kọ́ ránṣẹ́ sórí numéro náà, lẹ́sẹ̀kẹsẹ̀ bàbá ti sọ̀kalẹ̀ lórí ètò yìí, ẹ̀yin náà ẹ máa rí mobile money yín tẹ́sí padà fi wá kí àwọn tí wọ́n ṣe ètò yìí ní ọ̀la pẹ̀lú ògo Ọlọ́run. Ọjọ́ ọ̀la tí ń ṣe ọjọ́rú, mercredi, Wednesday, á gba àwọn ọmọ kéékèèké lórí ètò yìí. Gbogbo ẹ̀yin tí Ọlọ́run ọba gbòkún tí ẹ fẹ́ dá sórí ètò yìí láti lè máa ran àwọn èèyàn lọ́wọ́ àbí láti gbé ẹ̀bùn kan kalẹ̀ fún wa láti lè máa fi fún àwọn èèyàn, ẹ̀yin náà ẹ dá sí tọrọ ọ̀rọ̀ Ọlọ́run nìyẹn. Nọ́mbà tí ẹ ó máa pè òun náà ni nọ́mbà 96 03 87 18, 96 03 87 18. Òun náà ni nọ́mbà Dr. Abdulrahim Shitu Sani tí wọ́n jẹ́ olùdarí àgbà ní ibi. Tí ẹ bá sì fẹ́ pe èmi náà, ẹ rí lójú amóhùnmáwòrán yín, ẹ pè wá gbogbo ohun tí ẹ bá fẹ́ sọ lórí ọ̀rọ̀ yìí àbí ẹ ní nǹkan kan láti ní ká wá gbà fún àwọn tí bá ti ń jẹ́ ẹ̀bùn. Ẹ̀yin náà ń fi eléyìí ẹ fi ń dá sí ọ̀rọ̀ Ọlọ́run ọba ni. Ọlọ́run ó gbà lẹ́sìn, yóò gbà ní ìbádà fún èmi àti yín. Ọlá, gẹ́gẹ́ bí mo ṣe wí, àwọn ọmọ kéékèèké náà ni a fẹ́ gbà lórí ètò yìí. Ẹ̀yin àgbàlagbà tẹ̀ ń bẹ̀ ńlé, ẹ lè ran àwọn ọmọ kéékèèké lọ́wọ́ láti gba pọ̀tábù yín láti pè wá lórí ètò yìí, torí káwọn náà kán lè jàǹfààní ohun tí à ń ṣe yìí. Ẹ̀kọ́ kò pín síbì kan. Ọlọ́run ọba, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní talabul ilmi faridatan ala kulli muslim wa muslimat. Ìmáa wá mímà ó ṣọ̀rọ̀ àyàn fún gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin. Àmọ́ fi lè dágbére lórí ètò yìí. Shakir Adiyo Adéṣiyàn lórúkọ tèmi ń jẹ́. Ẹni tó jẹ́ àmójú ọ̀rọ̀ àgbà lókè lọ́hùn tí ń yí sókè tí ń yí sílẹ̀, òun náà ni Yusuf ọmọ wọn nílùú Kétu tí ó gbé pòbẹ́ dàgbà.
Ọmọ Dáúdà Yuslov, òun ni ń bá mi tẹ̀ sókè ní ń tẹ̀ sílẹ̀. Ìyá mi tó dúró tì mí ní ilé agodo ń bí, orúkọ wọn ni Ganiat Alassana, ìyá Àkànní. Àwọn náà ń bá mi yí ojú kámẹ́rà. Tẹ́ bá rí i pé ó ṣe rẹ́gí, ó ṣe báyìí, àwọn ni wọ́n ń bá mi yí lọ́hùn. Bẹ́ẹ̀ bá wá ń rí lórí satellite tá jù ú sí afẹ́fẹ́, tá à ń rí lórí Facebook ni, lórí YouTube ni, tẹ́ ń kọ̀wé sí wa, tá à ń dá yín lóhùn, alàgbà Malik Agaja, òun náà lọ lọ́wọ́ bọ́tìnì tó ń yí síbẹ̀, ó ń yí síbẹ̀. Ó dáa, Sunna TV Yorùbá, òun náà ni ẹ má gbé kúrò, á tún pàdé níbí lọ́la, insha Allah. Salamu alaykum.
أهلا وسهلا يا رمضان، شهر التوبة والغفران، مرحبا بك رمضان، رمضان شهر الذكر والإحسان. أهلا وسهلا يا رمضان، شهر الصدقة والإكرام، مرحبا بك رمضان، رمضان. أهلا وسهلا يا رمضان. أصوم نهارا وأذكر ربي وأتلو القرآن ليشفي قلبي. سأقوم ليلا حتى الفجر، أشكر الله، أصلي وأدعي، وأدعو الله أن يغفر لي، وأدعو أن يتقبل عملي، وأدعو ربي أن يدخلني جنة الخلد أنا وأحبابي. أهلا وسهلا يا رمضان، شهر التوبة والغفران، مرحبا بك رمضان، رمضان شهر الذكر والإحسان. أهلا وسهلا يا رمضان، شهر الصدقة والإكرام، مرحبا بك رمضان، رمضان. أهلا وسهلا يا رمضان، أهلا وسهلا.